Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ advice àwọn ọkùnrin because a lot of us, we are here in abroad. Àwọn kan wà ní United Kingdom, àwọn kan wà ní US, àwọn kan wà ní Netherlands, China, Japan, different parts of all over the world la wà. But ọkùnrin tó bá mọ̀ pé ó wù ẹ́ ní ọjọ́ ogbó ẹ láti lọ gbé ní Nàìjíríà, please, ẹ fẹ́ Nàìjíríà ẹgbẹ́ yín. A lot of African Americans ní ìlú tàwa yìí or Black Americans, tó bá fẹ́ wọn, some of them, tó bá di ọjọ́ ogbó yàn pé èèyàn fẹ́ lọ settle back sí Nàìjíríà, wọ́n á bá yàn lọ, wọ́n á ti máa lọ ṣọlidé, wọ́n á fall in love pẹ̀lú Nàìjíríà. But a lot of them, tí wọ́n bá bá yàn lọ sí Nàìjíríà ńgbà mí, wọ́n máa ń padà wá sí ìlú yìí. Ẹ dẹ̀ lè blame wọn. Ṣé ẹni tó yẹ pé 24/7 ló ń rí ná, ẹni tó jẹ́ pé tó bá máa kúrò nílé, ó ti mọ time tó máa débi tó ń lọ, ẹni tó yẹ pé ó máa ṣí window sùn, kò ní pa window dé, kò ní máa ṣọ́ pé wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, smog, healthcare, iṣẹ́, school, gbogbo ẹ̀ ní a lack. Ẹ àwọn tó lack ẹ̀ ní àwọn tó lówó, bó tó bá tiẹ̀ lówó náà, títì wo ló fẹ́ gbé mọ́tò kò ní limousine? You going to be going to a limited place ní Nigeria with your limousine or Ferrari or whatever you have. You might have a generator, but ariwo ńkọ́? Tó bá dẹ̀ lè lówó, lè ra solar o, kò ṣe solar sílé, but kò lè dàbí ìlú yìí. Ìlú tó yẹ pé o lè kúrò nínú ilé ẹ ní 2 a.m. pé you crave ice cream, kó fẹ́ lọ rà, ṣé wọ́n bíyàn dá Nàìjíríà? Then sometimes àwọn family wọn ò kí accommodate foreigners bíi Nigerians ẹgbẹ́ wọn. Àwọn family míì kẹ́, wọ́n máa accommodate foreigners ju Nigerians ẹgbẹ́ wọn lọ. Ọlọ́run máa mú gbogbo wa. But tí ọkùnrin bá ní èrò pé, ah, ǹjọ́ iwájú o, mo sì fẹ́ lọ gbé Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ Naija because ibẹ̀ láti wá. A lot of us, we don't mind going back there pé ká lọ gbé, and a lot of us too mind going back. Like me, I don't plan to go back to Nigeria láti lọ gbé, bóyá torí àwọn ọmọ mi, because kì í ṣe pé mo bí wọn sí Nàìjíríà, kì í ṣe pé wọ́n mọ Nigeria that much. Then kì í ṣe pé èdè wọn náà ó dán mọ́rán. Èdè Yorùbá tí èmi ń sọ lẹ́nu sìn, ṣó dán mọ́rán lẹ́nu àwọn ọmọ mi? Ṣé wọ́n gbọ́ tó bá sọ̀rọ̀ sí wọn gbà mí? So I might not go back to Nigeria to live, but tó wá pé Nàìjíríà ni mo bí àwọn ọmọ mi sí, bóyá wọ́n lọ ṣe school Nàìjíríà, tó ti fara ro Nàìjíríà, mo sì lè padà lọ sí Nàìjíríà láti lọ gbé. But now I don't see me going back to Nigeria láti lọ live. If kọ́kọ́ mi decide pé ó fẹ́ lọ máa gbé Nàìjíríà, mo máa lọ máa kílẹ̀ kọ̀ọ̀kan ni. Nàìjíríà dẹ̀ ni mo ti wá. So it's an advice fún ọkùnrin tó yẹ pé ó mọ̀ pé ó sì fẹ́ lọ gbé Naija, please marry Nigerians bí ẹgbẹ́ ẹ. Ó máa le, wàá rí obìnrin mi á lọ o, but tí wàhálà yẹn bá pọ̀ jù, á padà wá sílùú yìí, á ká àwọn ọmọ ẹ̀. Mo ti rí ọkùnrin tí ó mú ìyàwó ẹ̀, American ìyàwó ẹ̀, Black American, mú lọ sí Nàìjíríà. Àwọn ò lè lọ bá wọn. Wọ́n ṣàṣemáṣe pẹ̀lú ìyá, wọ́n ṣàṣemáṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n pa wọ́n. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, will she go back to Nigeria? No, never. Ẹni orí yọ òdìlé ni. Àìmọye àìmọye bẹ́ẹ̀ yẹn tó yẹ pé wọ́n kàn lọ ṣe business Nàìjíríà, tó yẹ pé àwọn ìyàwó wọn tiẹ̀ tí bá wọn lọ, and they kill the man there torí owó. Ṣé ìyàwó yẹn máa sọ pé òun fẹ́ lọ sí Nàìjíríà? Ó máa ní kó máa gbókùú ọkọ òun bọ̀ ń bì ní láti sín. Mélòó mélòó la fẹ́ kà? Ọlọ́run ò ní mú gbogbo wa. But tó bá ní mind pé I'm still going to go back, because a lot of cultures, wọ́n like Naija láti lọ gbé, because Nigerians, I like a lavish life. We are materialistic, especially àwọn tó bá tiẹ̀ tó wá lọ joyè, tó jẹ́ bí chief of kinní kan, túbà of nǹkan kan, kinní kan, bọ́bagúnwà of nǹkan kan. Wọ́n máa ń like láti lọ́lé. Some of them, to show off to people. Nǹkan tó tó wọ́n máa fẹ́ show off. But wàhálà tí gbogbo àwọn èèyàn yẹn nìyẹn.
But tí yóò bá fẹ́ lọ gbé Naija, o lè fẹ́ aráàlú yìí o. But tó bá ní mind pé o fẹ́ lọ gbé Naija ní ọjọ́ kan, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ Nigerians ẹgbẹ́ yín, because o kàn lè máa dánú bí rẹ pé ẹ kò fẹ́ bá mi lọ. No, ṣé ìwọ náà lè bá èèyàn lọ tó yẹ pé ó wá láti ibẹ̀? Tó bá lọ sí Nàìjíríà, kó lọ fún vacation. Vacation dẹ̀ yàtọ̀ sí pé ó lọ ń gbé bẹ̀. Tó bá lọ ń gbé bẹ̀ gangan, reality ó máa set in, but vacation, a kò máa lọ àṣeré ara àwọn ẹbí wa, padà síbí. But tó bá lọ gbé bẹ̀, kó lo ọdún 3, ọdún 4 tí kò dẹ̀ mọ́ ẹ lára, ṣì yẹ pé wọ́n bí ẹ síbẹ̀. I've seen a lot of family members tó mú ìyàwó wọn lọ, àwọn aráàlú yìí lọ, wọ́n ti padà sílùú yìí because àwọn obìnrin yẹn, wọn lè cope pẹ̀lú lifestyle wa ń bẹ̀ yẹn. Kò sí iná, kò sómi, kò síṣẹ́, o ò sùn gbádùn. Tó bá jáde, o mọ̀gbà tó máa débi tó ń lọ. O máa délé bá, o máa lọ wá oògùn ara ríro ni tó máa lò. Ọlọ́run ní mú gbogbo wa. Kì í ṣe pé èèyàn ń show off o, but ìyà kò bẹ́ẹ̀ lòmíì lára mu. Nigeria is like you are smiling or you are suffering and smiling at the same time. Ó ti mọ́ wa lára, because tó bá ní kí gbogbo wa lọ máa lọ sí Nàìjíríà náà sìn, pé kí gbogbo wa kúrò nílùú ká máa lọ, a máa lọ sílùú yẹn. Give or take nǹkan tó bá máa gbà la máa gbogbo wa máa fúnra wa. But a lot of people are not looking forward to going there to live. They just want to go there, do their vacation, spend time with their family, àwọn parents wa, àwọn siblings wa ń gbà mí, ká dẹ̀ padà wá sílùú. But tó bá mọ̀ pé o ṣe fẹ́ lọ gbé bẹ̀, fẹ́ Naija ẹgbẹ́ ẹ̀, because ìyẹn ó ti mọ́ wa lára, life ẹ̀ mọ́ wa lára. Even bí ṣe sọ pé I don't want to go back to live there, tó bá yẹ pé mo ṣì máa lọ gbé bẹ̀, ọwọ́ Ọlọ́run ní gbogbo yẹn wà. Ọlọ́run ò dẹ̀ ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.